Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, ẹ̀yin ọmọ Yorùbá, àní ẹ máa jó, ẹ máa yọ̀, nítorí wípé Elédùmarè ẹ ó ti ṣetán àti dá sí ọ̀rọ̀ wa. Ẹ lórí bí rally yìí ṣe ń lọ, ẹ bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, àti pariwo pé Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ tí mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n gbọ́ báyìí ni wípé àwọn olóṣèlú kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni wọ́n ti ń dá sí ọ̀rọ̀ wa. Bẹ́ẹ̀ ni àwọn olóṣèlú kọ̀ọ̀kan, wọ́n ti dá sí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. In fact, lórí rally, lórí protest tí ọmọ ìlú bá ṣe lórí rally, in fact, rally tá à ń ṣe gan bí protest náà ni. Ṣùgbọ́n àwọn kan máa wò ó pé bóyá àwọn arábì wọ́n fẹ́ dà lúrú, bóyá wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwò. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ wípé rally tá à ń ṣe is a peaceful rally, is a peaceful protest. Lọ́wọ́ yìí, kí gbogbo ọmọ Yorùbá ká máa ṣọpẹ́. Elédùmarè bàbá ńlá ẹ ó ti ṣe ohun ọ̀tun fún gbogbo wa. Lọ́wọ́ yìí, àwọn olóṣèlú kankan tí orí wọn pé, kò ń ṣe gbogbo wọn ni o, àwọn tí orí wọn pé, wọ́n ti jáde tán pé kò sí pé ìjọba ò ní ẹ̀tọ́ láti sọ pé àwọn fẹ́ mú anybody tó ń ṣe peaceful protest or peaceful rally. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Ẹ bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, gbogbo wa náà la mọ awuyewuye tó ń lọ ní ìpínlẹ̀ Benue. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó ń lọ ní ìpínlẹ̀ Benue tí wọ́n ṣe pa àwọn èèyàn ní ọjọ́ mélòó sẹ́yìn yìí ní ìpínlẹ̀ Benue, tán pa àwọn èèyàn bíi 200. Gbogbo wa náà la gbọ́ bí news yẹn ṣe ń lọ, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pariwo pé, "Ah, irú kí leléyìí? Ah, báwo lọ́n ṣe máa pa àwọn èèyàn báyìí?" Àwọn agbésùnmọ̀mí, kò ń ṣe pé wọ́n ò mọbi tán wà o, wọ́n mọbi tán wà. Ká tó mọ̀ ọ́ tó ṣẹlẹ̀, àwọn ọ̀dọ́ wọ́n jáde tán ní ọjọ́ kejì tí wọ́n ní àwọn ò ní gbà á pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí. Gbogbo àná la rí fídíò yẹn bí Very Dark Man náà tún ṣe jáde tí gbogbo ẹ ṣe ń lọ pé páwọn ò ní gbà, tán fi ẹ̀hónú wọn wọ̀n pé gómìnà yìí ò ṣe dáadáa. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Benue ó ní pé kí wọ́n arrest àwọn tó ń ṣe peaceful protest o? Ẹ̀yin ò tí gbọ́ pẹ̀lú bọ́n ṣe pa àwọn èèyàn rábídùn. Gbogbo àná la rí àwọn picture yẹn, la rí àwọn àwòrán yẹn tí Very Dark Man fi hàn gbogbo wa. Ẹ̀ tí kò bá ṣe pé Very Dark Man lọ síbẹ̀, báwo la bá ṣe rí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń tọ́jú ẹ̀, tí wọ́n hide ẹ̀, tí wọ́n fẹ́ kí a mọ bó ṣe ń lọ? Ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Ah, ó máa ṣe o. Pẹ̀lú gbogbo bọ́n ṣe pa àwọn èèyàn lọ́tùn, tí wọ́n pa àwọn èèyàn lósì, gómìnà tún ní kí àwọn ọlọ́pàá kí wọ́n lọ́ọ́ máa arrest àwọn tó ń ṣe peaceful protest, tí wọ́n jáde, tí wọ́n ń pariwo pé ah, pé pípa yìí ti pọ̀ jù, bẹ́ẹ̀ ṣe ń pa wá yìí ò dáa, kí ló dé? Táwọn èèyàn yìí sọ pé kí gómìnà kí ó wá nǹkan ṣe sí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń pa wọ́n. Àwọn èèyàn tún jáde, wọ́n á ṣe protest, ẹ̀ tún ní kán arrest wọn. Wọ́n ní kán arrest àwọn tí wọ́n ń ṣe protest. To the extent Very Dark Man jẹ́ kí gbogbo wa máa mọ̀ wípé wọ́n tún tẹ tear gas sí ojú àwọn tó ń ṣe protest. Ṣẹ́yìn náà rí bẹ́ẹ̀, wọ́n ń tẹ tear gas. Ó jẹ́ ká mọ̀ pé tear gas tó ń tẹ̀ yìí, owó tí wọ́n fi ra tear gas tó ń waste yìí, pé tí wọ́n bá pa owó yìí pọ̀, pé kán fi equip àwọn ọmọ yẹn kí security lè dúró, ó níbi tó máa dé o. Lẹ́yìn tí gbogbo ẹ bàjẹ́, àwọn ọmọ ọlọ́mọ jáde lórí peaceful protest tó ń jáde, ẹ̀tún gómìnà tún ní kán lọ arrest wọn. Ìdí tí mo fi ń ní pé gbogbo ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀ báyìí. Àwọn lára àwọn olóṣèlú kọ̀ọ̀kan tí orí wọn pé, wọ́n ti jáde tán, wọ́n jáde tán lórí ọ̀rọ̀ yìí pé kí ló dé tí gómìnà ìpínlẹ̀ Benue máa ṣe ní kán arrest àwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣe peaceful protest ní democratic system of government? Ẹ̀ arrest àwọn protesters tó ń jáde, tó ń fi ẹ̀hónú wọn hàn. Hey, ká tó wí ká tó fọ̀, ó ní kí wọ́n lọ release, ah, wọ́n ní kán lọ release àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ṣe protest tẹ arrest. Kí ni gbogbo eléyìí torí Ọlọ́run? Ṣé wọ́n ń try àti máa pè wá ní gọ̀ǹgọ̀ṣù ni?
Ṣé wọ́n ń try àti máa pè wá lọ́dẹ̀ ni? Nítorí kò yé wa. Ẹ̀yin lẹ pa wọ́n mọ́, ẹ pa bàbá wọn, ẹ pa ìyá wọn, ẹ pa àwọn àbúrò wọn. Wọ́n tún wá jáde pé nípa tẹ́ ń pa wọn yìí kò dá o, tí wọ́n fi ẹ̀hónú wọn wọ̀n, ẹ tún ní kán tún lọ arrest wọn. Lọ́wọ́ bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn lawmaker kankan wọ́n ti jáde, wọ́n ní láyé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, ẹ release àwọn ọmọ yìí. Àwọn ọmọ wọn ń jà fún ẹ̀tọ́ wọn ni, gẹ́gẹ́ bí Yorùbá Nation bá ṣe ń jà fún ẹ̀tọ́ wa. Lórí rally, àwọn kan ń bẹ̀rù pé ẹ kàn á lọ arrest wa ń kọ́. Lórí rally tá à ń ṣe, tí a gbébọn, tí a gbàdá, àwọn kan máa wá jáde. Ìdí tá a fi ń pa pé kí àwọn olórí wa gangan, àwọn gangan ló ń ṣe wá. Tí àwọn olórí wa bá lè jáde tán pé irọ́ sẹ̀, àwọn ará bí iṣẹ́ wọ́n gbọ́dọ̀ gba òmìnira wọn ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò bá wa lára mu. Àwọn Fúlàní wọ́n ń wọnú agbègbè wa, wọ́n ń pa wá ń pakúpa. Àwọn Fúlàní wọ́n ń wọnú oko wa, wọ́n ń fi ẹran jẹ oko wa, wọ́n tún halẹ̀ mọ́ wa sẹ́ẹ̀. Wọ́n tún, in fact, wọ́n halẹ̀ mọ́ wa wípé pé lórí ilẹ̀ bàbá wọn làwọn wà. Ṣé irú ẹ̀ náà kọ́ ló ń ṣẹlẹ̀ ń Benue? Kò àwọn ó ti fi hàn pé àwọn eléyìí wọn wá jíyàn gbé. Wọn ní pé òkè wọ́n fẹ́ jíyàn gbé pé ẹ lọ mú ransom wá. Irọ́ ni o, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ ni. Kò dẹ́ ṣe Benue nìkan náà ti ilẹ̀ Benue nìkan náà fẹ́ gbà ọ́. Ìwọ tó bá ní pé kò kàn ẹ́ pé ẹ na dem, ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Àfi kí Elédùmarè ṣọ́ wa. Ìdí rèé tí gbogbo wa ṣe gbọ́dọ̀ jáde tán, kí gbogbo ọmọ Yorùbá ká jáde tán, kí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ká jáde tán, àwọn tó bá lè jà fún ẹ̀tọ́ ọmọ ìlú, kí gbogbo wọn jáde tán. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Lára àwọn lawmaker jáde ni o, ó ní láyé pé kí ló dé tí gov, in fact, ó sọ pé òun oppose governor Benue pé ó lẹ́tọ̀ọ́ láti arrest àwọn ọmọ yìí, o ò ní ẹ̀tọ́ kankan láti arrest wọn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n tún lọ́ arrest wọn. Ẹ release àwọn ọmọ yẹn. Ara nǹkan tá à ń sọ rèé. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Ọlọ́run mọ̀ wípé ẹ̀tọ́ wa là ń jà fún. A dẹ̀ gbébọn, bẹ́ẹ̀ ni a gbébọn, a má dá, a gbé pópó, a fẹ́ dà pa, fẹ́ sun anywhere ná. Ṣé ní gbogbo àwọn tí wọ́n ń ṣe yamayama tó ń ṣe, wọ́n mọra wọn. Kí ló ń wá? Wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ ni, wọ́n fẹ́ gbalẹ̀ dé ilẹ̀ Yorùbá náà fẹ́ gbà. Ọlọ́run ní jẹ́ kí irú nǹkan burúkú báyìí ṣẹlẹ̀ sí wa. Ṣèbí ẹ̀yin náà rí bí gbogbo ẹ ṣe ń lọ? Ṣèbí gbogbo yín náà lẹ rí bó ṣe ń lọ? Àfi kí Elédùmarè gbà wá, nítorí pé àwọn ará bíi wọn ò rán wa o. Jà fún ẹ̀tọ́ ẹ, àsìkò jà fún ẹ̀tọ́ ẹ òun ló délẹ̀ yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń panu mọ́ ẹ, ó ti wá dójú ẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ní pé kò kàn yín, kò kàn yín, àwọn tí wọ́n ń pààyàn tó ń ṣe oríṣiríṣi yìí, wọ́n mọra wọn, ìjọba mọ̀ wọ́n. Ìdí rèé tó yẹ pé tí wọ́n fi lè mú àwọn bókobòko, wọ́n máa ní kán fi wọ́n lẹ̀, pé àwọn máa deradicalize wọn, nítorí pé àwọn gangan ló ń ṣiṣẹ́ fún wọn. Ah, oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀. Ojú gbogbo wọn ti ń là báyìí. Bẹ́ẹ̀ ni ojú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kankan, ó yẹ kójú wọn ti là, ó yẹ káwọn náà ti mọ bó ṣe ń lọ. Ó ti ṣẹlẹ̀ báyìí, gbogbo oníkálukú ti ń jáde tán fún ẹ̀tọ́ wọn. Wọ́n ní Benue Speaker opposes Alia. Alia, gómìnà ìpínlẹ̀ Benue ló ń jẹ́ Alia. Bẹ́ẹ̀ ni, Benue Speaker opposes Alia and he orders immediate release. Ẹ fi àwọn ọmọ ilẹ̀ kan máa lọ láyọ̀ àtàlàáfíà. Kí ló dé? Ara nǹkan tá à ń sọ rèé. Ẹ fi wọ́n lẹ̀ kan máa lọ. The Speaker of the Benue State House of Assembly, Aondona Dajoh, has ordered the immediate release of all youths arrested during recent protests across the state. This Nigeria news platform understands that the directive was issued on Tuesday during an emergency plenary session convened in response to mounting public criticism over the detention of citizens who participated in demonstrations against the ongoing insecurity in parts of the state. Speaking on the floor of the Assembly, Speaker Dajoh reaffirmed The legislature's commitment to democratic principles and the constitutional rights of all Benue citizens. Peaceful protest is a constitutional right, he declared. No one should be punished for exercising their voice in a democratic society. Ibi tí mò ń lọ nìyẹn. Ṣẹ́yìn náà ti ń gbọ́? Nobody should be punished for exercising their right in a democratic society. Ọmọ Yorùbá, ẹ rally tá à ń ṣe yìí, àwọn ọ̀tá wọn kàn ń ṣe lásán ni. Ọlọ́run máa gbé àwọn èèyàn dìde sẹ́ẹ̀. Ẹ á ṣe ìjàmbá fún anybody. Ìdí rẹ̀ tá a fi ń pariwo pé kán fi Olóyè Sunday Igboho sílẹ̀. Ẹ gbọ́dọ̀ release Olóyè Sunday Igboho because Olóyè Sunday Igboho kò ṣẹ̀. He is not a criminal. I don't understand what these people are into. I don't understand what offence he has committed so far. He has done nothing wrong other than fighting for his people in a peaceful manner, in a peaceful manner. Gbogbo ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation yìí, a gbọ́dọ̀ gbà ní. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ gbà ní. Elédùmarè á túbọ̀ máa ràn wá lọ́wọ́. Yorùbá Nation nìkan ni o, no going back náà sì ni ọ̀rọ̀ yìí. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹlẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.